Ọpẹ́ fún Olúwa ọba wa, ọba tó ní gbogbo ayé tẹ́nìkan ọba ní.
القائل في محكم تنزيله وهو أصدق القائلين.
Ọba tí ń sọ nínú ọ̀rọ̀ olówó iyebíye rẹ̀ tó ìsìnkpọ̀rọ̀ rẹ̀ ní ọ̀rọ̀ òdodo tó dodo kan ọba dé.
تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان.
Ó ní ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa àti ìbẹ̀rù Ọlọ́run, ẹ má kúnra yín lọ́wọ́ lórí kájọṣẹ́ lọ́hùn kálíbà wà wọn náà papọ̀.
والصلاة والسلام على أشرف المرسلين.
Ìkẹ́ Ọlọ́run kó máa bẹ́ẹ̀ ni ó gba ìjù náà àwọn òjíṣẹ́ Ọlọ́run.
سيدنا وحبيبنا ومولانا محمد.
Aṣíwájú wa, ọ̀rẹ́ wa, tí sànà Muhammad.
وعلى آله الأخيار.
Àtàwọn aráalé rẹ̀ ní ẹ̀sán ni.
وأصحابه المهتدين.
Àti gbogbo àwọn sàábé rẹ̀ áfíìnì mọ̀nà táwa náà mọ̀nà látara wọn.
والتابعين لهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون.
Àti gbogbo ẹni ọba tẹ̀ láwọn tá a wí títí dijọ́ tí ò ní sọ́mọ, bẹ́ẹ̀ níjọ́ tí ò ní sí owó tá a ní.
إلا من أتى الله بقلب سليم.
Ẹni tí ó ráyè lọ́dọ̀ Ọlọ́run lẹ́ni ẹ̀mí rẹ̀ bá má dọ́dọ̀ Ọlọ́run tí gbáyà rẹ̀ là kóróró.
عباد الله.
Apẹ̀yẹrúsẹ̀ Ọlọ́run.
لماذا نتعاون على الإثم والعدوان؟
Kí ló dé tó ṣe pé ní à ń ara wa lọ́wọ́ lérí ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ là ń ara wa lọ́wọ́ bá ti kọ́ tá ti dọ̀tá Ọlọ́run sí rárá wa?
ولم نتعاون على البر والتقوى.
Tá a wá ní bára wa níbi tó ṣe pé wọ́n ní wọ́n ń kọ́ mọ́sálásí là ń ara wa lọ́wọ́ lérí ẹ̀, àbí wọ́n ní wọ́n ń ṣe dáadáa kan làwọn ń kúnra lọ lérí ẹ̀, kí ló tiẹ̀ ṣe wá náà àwọn èèyàn?
والحق جل شأنه قد أمرنا بالبر والتقوى.
Ọba tó gbangba tí ò sírú ẹ̀, ìtọ́pa wọn láṣẹ, tọ́pa gbogbo wa láṣẹ ni pé ẹ ran ara yín lọ́wọ́ lérí ìbẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ ni ẹ wá kúnra yín lọ́wọ́ lórí bẹ́ẹ̀ ti sórí ilé ayé àti tọ̀run.
ونهانا عن الإثم والعدوان.
Ó sì wá kọ̀ fún wa gbogbo tí jẹ́sẹ̀ ó ní ẹ kú ń bẹ́ẹ̀, ìbáraẹnisọ̀tá ó ní ẹ kú ń bẹ́ẹ̀.
فكأن الشيطان كأصبح اليوم صديقا حميما للإنسان.
Ó wá dà gẹ́gẹ́ bíi pé lónìí tá à ń bẹ́ẹ̀ yìí, Ṣètánì gan ni kó wá mú lọ́rẹ̀ẹ́, bá a bá ti jí báyìí èṣù là ń bá gbé, bá a fẹ́ sùn náà pẹ̀lú èṣù náà látùjọ sùn.
بعد أن كان عدوا مبينا بالأمس.
Bẹ́ẹ̀ bó ti já sí pé ní ọ̀tá tó fojú hàn tí ò tó wà glaring, òun náà ní Ṣètánì sí gbogbo àwọn ọmọnìyàn.
لماذا نصمت على المنكر حتى صار البئر بحرا؟
Kí ló wá ṣe wá tó ṣe pé gbogbo èmi àti rẹ, gbogbo wa náà la dákẹ́ lérí èṣù yìí, àárín nǹkan kan sí fátítí tó dò tá a gbẹ́ tó bódò ó ti wọlé kéré tó, ó sì padà di àgbàlá odò mọ́ wa lọ́wọ́, ẹnì kankan ò sì rí nǹkan kan sí.
ونفرح بالمعاصي حتى صار الهلال بدرا.
Kí ló dé tó ṣe pé ní adákẹ́ lérí ẹ̀ṣẹ̀, ẹnìkan ò kí gbé mẹ́nìkan, ẹnìkan ò kí káì mẹ́nìkan, fátítí tó fi já sí pé ní ìlétésù ó sì padà di òṣùpá ńláńlá tẹ́nìkan kan ò rí nǹkan kan ṣe tí ò síbi tí ó hàn nínú ayé nísìn.
أكان المنكر هو ما ارتضاه الله سبحانه وتعالى؟
Ṣé ntọ́lọ̀ ń lóhun ọ̀fẹ́, ntọ́lọ̀ ń lóhun ọ̀fẹ́, sóun lẹ̀ ń pè ní ntọ́lọ̀ ń yọ́nú sí ni ẹ̀yin ènìyàn?
أو المعصية هي مفتاح الجنة؟
Àbí kásẹ̀ lọ́hùn, káyà kókó kò ìyà kókó nàkí sọ́lọ́hùn, sóun náà ní kọ́kọ́rọ́ tó fi wá fi kọ́kọ́rọ́ àlìjẹ́nà sí ọ lọ́wọ́ ni?
إذا كان هذا من الإمكان لأجدادنا أن يعودوا إلينا لوجدونا بما نحن فيه من تعاون على الإثم والعدوان.
Tó bá pọ́sibù tó sì rọrùn fáwọn baba ńlá baba wa tí wọ́n ti kú pé kí gbogbo wọn darí padà wáyé ni wọn ò bá bá wa lórí kíni, lórí ipá àwọn àbàjẹ́ lọ́wọ́, á sì ń fa sí Ọlọ́run sẹ́yìn, wọn ò bá bá wa lórí ẹ̀.
ولبكوا بكاء شديدا ولأدمعت عيونهم دما.
Ìtí ó bá ṣẹlẹ̀ sí wọn ni pé wọ́n bu ẹkún ní gbogbo ẹkún tó ṣe pé ní omi ó máa dà lójú wọn, á máa bẹ omi pé kó má dà, omi ó sì máa dà látàárọ̀ dilẹ̀ sùn.
بمعنى أننا قد هدمنا ما بنوا أسلافنا الصالحون من البر والتقوى.
N tó túmọ̀ sí ni pé a ti wó yányán gbogbo wa àtọ́mẹ́kí àtàgbàlagbà nù wa, gbogbo táwọn bàbá wa máa kalẹ̀ tí wọ́n sì ràn kàn pé ní báyé ọba máa jáyé, nǹkan òun ò ní wó láéláé, nǹkan òun ti wá wó látọwọ́ èmi àti ẹ o.
إذا كان هذا هو ما نشاهده في حياتنا اليوم.
Tó bá ṣe pé ń ta wá wí, òun ni tó ń kálukú ń fojú rí láyé tiwa tá ń lò lọ́wọ́ yìí.
ماذا ننتصر بعد الوفاة؟
Báwa ọba tún sí mọ́, ṣé ẹ mọ̀ pé èyí tó burú jù nù tá a fẹ́ dákọ̀ tá ìdébẹ̀ yìí, nǹkan àwọn ayé ọ̀wọ́ padà burú láwọn tí wọ́n ń bọ̀ wá láwọn àrọ́mọdọ́mọ wa, ayé wọn burú, yóò tó burú, yóò tó buyọ̀ kún.
فالعياذ بالله من ذلك.
Ẹ àwa sọ lọ́dọ̀ Ọlọ́run bí n tá a wí yìí o.
كثيرا ما نرى الأولاد يسرقون أموال آبائهم وأمهاتهم لكي يشاركوا في الميسر.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa là ń rí lásìkò tá a wà yìí, wọ́n ń jí owó àwọn bàbá wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń jí owó àwọn ìyá wọn. Látara kí ni wọ́n ń fa àwọn owó yìí ṣe? Wọ́n ń kó lọ di tẹ́tẹ́ ni o.
وأصبح الأمر شائعا في القرى والمدن.
Ọwọ́ adi pé ọ̀rọ̀ yìí ó di ti ń fọ́nká díẹ̀díẹ̀, tẹ́nìkan tó ò fura, àti lè máa ń wà àti làdáni àtàfà àti ń fi kéwú jẹun, ó ń kálukú ò fura nǹkan kan fáti títọ́ fi wá di pé ní kọ́nà bọ́ fẹ́ fọwọ́ bojú ọ̀rọ̀ yìí tiẹ̀ tí wá kúkú tẹ́gbò, wọ́n ti ní ṣọ́ọ̀bù káàkiri fún tí ọ̀sẹ́ nìkan kan tó lè ní wọ́n ká gbà wọn.
حتى قلما نجد بيتا لم يشارك في هذا الأمر الشنيع.
Àti ẹ̀wà fẹ́ kọ̀ fẹ́ sílé kan lẹ̀ yìí, ilé kan pé kò sí irú ọmọ tí ń ta tẹ́tẹ́ lé tiwa, bàbá ńlá ọ̀rọ̀ ni, kò sílé kan lè tà ní ọmọ kan tí ń jírú owó bẹ́ẹ̀ tí ń lọ fi ta tẹ́tẹ́.
أليس منا رجل رشيد؟
Ẹ dákun, sáyé tiwa tán sí kò sí lè rí ire mọ́ láyé ni?
وليس في تفكيرنا أننا في مدينة العلم والدين؟
Ẹ dákun, sí òtí ẹ̀ wá sí nùrù rí wa ni pé Ìlọrin, Ìlọrin tá a fi ń ṣe fáàrí, béèyàn ń wí lẹ́kọ̀ọ́ tí ń wí lábújá, ìlú Ìlọrin ìlú àwọn àfáà, ọ̀dà ìlú Ìlọrin ìlú àwọn àfáà, àwọn tá a fi ń gbajúmọ̀ lọ́dọ̀ wọn, tá a ń gba sàárà lọ́dọ̀ wọn, àwọn náà fúnra wọn ti ń mà ní ṣe pé bẹ́ẹ̀ wá ti wọ̀ lọ́rin.
عباد الله، أين نحن من قوله صلى الله عليه وسلم؟
Apẹ̀yẹ rúṣẹ́ Ọlọ́run. Ẹ dákun, bó láti ẹ̀ wá ń bi gbólóhùn aná Muhammad ti ń sọ báyìí fún wa.
من رأى منكم منكرا فليغيره بيده.
Ọlẹ́ni ọba rí ntẹ́mi rẹ̀ pọ̀ torí pé nǹkan yìí ọ̀dà, anábì ní ó fọwọ́ rẹ̀ tún ṣe.
فإن لم يستطع فبلسانه.
Tá a bá wá rí pé ká fọwọ́ tó kéré yìí ṣe ipa àwọ̀ ká, ànábì tó ní afa hàn wá tún ṣe.
فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان.
Kọ́dà káwá fa hàn tún ṣe yìí, àfẹ́ rí nínú òun wá sí tó wá gbé wá sí ọ̀hún jáde pé ó dáa tí wọ́n ń ta yìí ọ̀dà, ń wò sí pé tó burú jù ní pé atọ́rọ̀ àfa àti ń ta tẹ́tẹ́. Ànábì ní bàbá wa rí nǹkan kan tún ṣe, ẹ dákun ẹ fọkàn tún ṣe, bẹ́ẹ̀ bá wá rọ́ kàkà fọkàn tún ṣe, ànábì ní ìmánì tọ́lẹ̀ lọ́kàn o.
ومن الواجب علينا أن نواجه إلى هؤلاء الإخوة بالنصيحة ليقلعوا عن هذه الآلاف الفاسدة.
Nínú tó wá pọn dandan fún wa, òun ni ká darí wá sí wa lọ sọ́dọ̀ àwọn ọmọ wa, àwọn ọmọ kéékèèké, ọmọ tí ìparí secondary school ó ti mọ gbogbo kíní ìtajọ ẹgbẹ́ rẹ̀ lọ, ká sì wá sí fún wọn láti pé kí wọ́n lè síwọ́ ń bi ìwà tí ọ̀dà yìí.
فعلينا أن نتذكر دائما قول الله عز وجل حيث يقول:
Ó sì yẹ ká máa rántí gbogbo ìgbà gbólóhùn Ọlọ́run bá àlékè tí ń sọ fún wa bí títí ń sọ báyìí pé:
اتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Ó ní ẹ páyà àgbákò fìtínà, nígbà fìtínà yìí bá dé, kò ní mọ lérí ẹni ọ̀dà lẹ́nìkan, gbogbo òlú tó bá ti ń ta tẹ́tẹ́ àti bọ̀tán ìlú náà yóò padà dojú délẹ̀ ni.
وهذا بسبب صمتهم على المنكر.
Nígbà ntọ́fà sábàbí tí ìyàwó fi padà jẹ wọ́n ni pé wọ́n dákẹ́ lérí ní tí ọ̀dà, àgbàlagbà wọ́n dákẹ́ lérí ní tí ọ̀dà, kọ́dọ̀ owó tẹ́tẹ́ yẹn lómi ò tó kó wa mọ́sálásí pé a fún yín, á sì tó bá sàdá òpé ibi tó ti rí ó tó máa rí sí, a sì máa bi títí rí.
وننسى أن الله تعالى طيب لا يقبل إلا طيبا.
Gbogbo wa náà la gbàgbé kọ́lọ́hún ọba tó dá wa, ọba tó mọ̀ ni, kò sì ní gba nǹkan kan lọ́wọ́ èmi rẹ̀ àfi tó mọ́ àná Muhammadu bẹ́ẹ̀.
إخوتي في الله، تعالوا معي لنعرف بعض أنواع الميسر المحرم.
Mo pè yín ọmọ ìyá mi mẹ́sìn. Ẹ máa bọ̀ wá sọ́dọ̀ mi ká ṣàlàyé fún yín àwọn oníranran tẹ́tẹ́ tí ń bẹ tọ́lọ́wọ́n bá sì ṣe léwọ̀.
اتفق العلماء على تحريم دروب الكمال.
Àwọn àfáà fẹnu kọ̀, wọ́n fẹnu kù, ẹnu wọ́n sì papọ̀ lérí rẹ̀ pé Islam ṣe gbogbo tí wọ́n pè ní tẹ́tẹ́ títa, wọ́n ṣe léwọ̀.
وأنها من الميسر المحرم لقوله تعالى:
Wọ́n sì gbé lérí agbọ́nrin pé nínú àwọn tẹ́tẹ́ tọ́lọ́wọ́n bá ṣe léwọ̀ pẹ̀lú gbólóhùn Ọlọ́run bá ti ń sọ báyìí pé:
قل فيهما إثم كبير.
Ó sọ pé ká mutí, ká ta tẹ́tẹ́, Al-Qur'ani ní ẹ̀ṣẹ̀ tí ń bẹ lára méjèèjì, bó ti wo lè ṣàǹfààní fún ọ tó nú ayé rẹ̀, àbámọ̀ tó padà kú lára méjèèjì tó kó tó tún kú láyé tó tún kú láyé kìámà, ọ̀pọ̀ ju gbogbo àǹfààní tí ń bẹ ń bẹ fún ọ lọ.
فكل لعب يكون فيه ربح لفريق وخسارة لآخر.
Ẹ̀rí béèyàn bá ta tẹ́tẹ́, yóò máa jẹ́ ìdùnnú fẹ́ àwọn kan tó jèrè, bẹ́ẹ̀ ni yóò máa jágbá kò fẹ́ni tí ó jèrè.
أي كل لعب يكون فيه ربح لفريق وخسارة لفريق آخر هو من الميسر المحرم.
Gbogbo nǹkan bá ti já sí pé yóò máa já sí pé ní kíni, yóò máa jẹ́ ìdùnnú fáwọn àjọ kan, yóò sì máa jẹ́ òfò fún àwọn kan, òun ni gbogbo ń tá a bá ṣe léwọ̀ nù tó ń pè ní tẹ́tẹ́.
سواء كان اللعب من بالترد بالنرد أو الشطرنج.
Èyí tọ́jú ọmọ kíni bí ìgbà tá ń ta wọ́ọ̀tì àbí bọ́yá àti ẹ̀wà ń ta lúdò, gbogbo tí wọ́n máa ta tẹ́tùn lágbàlagbà ń bẹ̀ tí ọbẹ̀ wù, tí wọ́n máa wá ta lúdò, tí wọ́n máa fi ṣe fáàrí lára ara wọn, kọ́dà wọn tó kọ́ àwọn ọmọ wọn táwọn ọmọ wọn tó mọ̀ àta jù wọ́n lọ. Àti wọ́ọ̀tì títa èyí tẹ̀yìn ń ta tẹ́ ẹ̀ fowó ta táwọn ọmọ tẹ́ bí padà sọ dowó láàrin ara wọn, ẹ ṣòfò ayé bẹ́ẹ̀ bá ta bẹ́ẹ̀ bá jáwọ́ bẹ́ẹ̀ lẹ́tún ṣòfò àlìkìyàmà lára rẹ̀.
وفي لغة العصر هؤلاء الأسماء الآتية: نايرا بيت، سو بيت، ميري بيت، نيجا بيت.
Gbogbo àwọn ọkọ̀ tẹ́tẹ́ ni wọ́n kà mí.
وهناك بعض أنواع اللعب
Nínú àwọn oníranran eré ṣíṣe
الذي تعلق بكل واحد من هذا،
tó ṣe pé ó sopọ̀ mọ́ gbogbo ọ̀kan nínú mẹ́rẹ̀ẹ̀rin tá a dákọ̀ yìí.
مثل مسابقة جري للكلاب أو للإصان جري.
Ìmá lépa, ìmá jọjọ ju nǹkan pé bọ́wọ́ tèmi bá débẹ̀ sí ọ́, àgbà pé lágbájá ló jẹ, lágbájá ni ó jẹ.
للكلب أو الحصان.
Ẹ̀yìn ká fẹ́ ju nǹkan máa já ni àbí ká fẹ́ ju nǹkan mọ́ nǹkan kan bí ẹranko ni, pé bí wọ́n bá ṣe ké tèmi bá ju tèmi.
Àpáǹtètè tí táwọn ajá ń ṣe àti ìpáǹtètè tàwọn ẹṣin láti ibi inú ṣáṣàbáyà tẹlifíṣíọ̀n nínú àwọn kíní àlà àwọn oríṣiríṣi àwọn nǹkan tá ń lò nísìn tí wọ́n ti sèfù kabẹ̀ síbẹ̀ awil qurratil qadam bayna al-firaq.
Allah akbar. Bẹ́ẹ̀ ni báwa ká máa wá tẹ̀lé bọ́ọ̀lù pé ń gbọ́ ṣe pé lágbájá báwọn eléyìí bá jẹ àwa la jẹ, báwọn eléyìí ọba jẹ àwọn eléyìí ló ṣòfò. Irú ìtẹ̀ǹta káàkiri ń bi bọ́ọ̀lù ìwò ní tí bọ́ọ̀lù wá dérí ọmọ èké rí àgbàlagbà.
وبسبب ذلك يأخذون بعضهم أموال الغير ظلما.
Ìyẹn ni ọmọ fi já sí pé nígbà àwọn eléyìí ọ̀wá wọlé tí wọ́n ọ̀jẹ́ lónìí, ńgbà Arsenal tí wọ́n lù, ńgbà Man U náà padà gbégbé, ńgbò sí pé àwọn ti kú tẹ́lẹ̀, àwọn kan padà tó wá dìde. Gbogbo dáadáa tẹ̀ ń ṣe tẹ̀ fi ń lọ gbowó lágbájá pé ní lágbájá ló rówó jù. Ẹ ṣòfò bẹ́ẹ̀ bá síwọ́ bẹ́ẹ̀.
Àbí kí wọ́n ní first corner kick, first penalty.
Lágbájá ní ọ̀kọ̀ọ̀kọ̀ jẹ, kọ́dà nǹkan kọ́kọ́ ṣẹlẹ̀, pẹ́náìtì ní ó ṣẹlẹ̀ sí géèmù wọn yìí. Ẹlòmíì máa wò bẹ́ẹ̀ tẹ́wàá sí bí bọ́yá làákà ìkànnì ń bẹ lérí rẹ̀, làákà ìtí èfi ṣòfò kalẹ̀ pé lágbájá ní kọ́dà wọn tó máa ń ṣe mí pé àní lágbájá ní géèmù táwọn ń gbá lọ́wọ́ yìí, lágbájá ìfẹ́ dákọ̀ rẹ̀ kẹ́ mọ́ láfa náà wò, lágbájá ní ọ̀kọ̀ọ̀kọ̀ jẹ. Lójú máa parabuléètì rẹ̀ báwọn lágbájá ní ọ̀kọ̀ọ̀kọ̀ jẹ, bí lágbájá ọba wa kọ́kọ́ jẹ yọ padà wá di pé ah òun ti jèrè lónìí. Ẹ rí pépà bá lọ́dọ̀ ọmọ mi ọmọ èké yọmọ wá kílíkì ẹ sì bí wàá kì bóyá ń tọ́ bẹ́ẹ̀ sí ní bẹ́ẹ̀ bá sùn ẹ mọ̀ pé kéde tẹ́tẹ́ ọ̀hún ni yóò wá sí ẹ̀yìn ₦50 lára yìí, ₦100 lára yìí, òun lè fi jẹ 80,000. Ah ní adúrú kíní tó ń ṣe yìí ṣe é mà gbogbo orú ẹ̀ pátápátá kò ní bí orí káyìn kún lù tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀.
كم من الأصدقاء صاروا أعداء بسبب القمار.
Àá mélòó mélòó nú àwọn ọ̀rẹ́ wa tó ṣe pé wọ́n ti di ọ̀tá láàrin ara wọn ní tìtorí tẹ́tẹ́. Ṣé ẹ rí bàbá rẹ tẹ́jọ pàdé lé bọ́ọ̀lù tí wọ́n sọ fún pé aláàjì lónìí ẹ kà wọ́n. Ẹ sì rọ méke mi jọ bí wọ́n sọ fún pé aláàjì ẹ̀sìn ní ọ̀bà yìí lọ lébi tẹ́ wá yìí yà bàbá rẹ kọ́ lọ aláàjì náà ò sì ní làákà yìí. Ẹ dákun gbogbo rúra dáradára wọlé lẹ́yìn.
وكم من البيوت صارت خرابا بسبب الميسر.
Mélòó mélòó lé tó ti dáwóró látara kí ló bí tẹ́tẹ́ ló bí. Mọ dádúgbò kan kéré kọjá lọ tí wọ́n bá ní wọ́n lu àwọn alájí àti bàbá àtọmọ kan tó bí nínú bí ẹgbẹ́ ọmọ rẹ̀, kí ló dé? Wọ́n ní wọ́n lu àwọn lónìí. Ẹ dákun sí la wá sí ládùúgbò gbogbo tí ń bàjẹ́ lára ẹ̀sìn yìí tá àròjù mọ́tò.
وكم من الأغنياء أصبحوا فقراء بسبب المقامرة.
Ẹ dákun mélòó mélòó nú olówó ẹni akówó fún nísìsiyìí pé ó fi ṣiṣẹ́, ẹni akówó fún pé ó fi sàfẹ́sítọ̀ lé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ parí, wọ́n gbé fún kọ́ńtíráàtì, ó sì gbé e lọ bí tẹ́tẹ́, ó sì fún wọn jèrè bọ́ padà sọ́ọ̀tì, wọ́n padà wá lé kí pé kò sí sí àwọn. Ẹ dákun sí rire ní bẹ́ẹ̀ apẹ̀yẹ sọ̀rọ̀ lọ.
عباد الله، اعلموا أن مدار الميسر
Ẹ rí ẹ lọ́ọ́ mà dáadáa ìnira tí ń bẹ lára tẹ́tẹ́
ليست بأقل من مدار الخمر،
wàláì kò kéré rárá nínú ìnira tí ń bẹ ní ká mọtí o. Ìnira tí ń bẹ ní tẹ́tẹ́ ọ̀pọ̀ púpọ̀ ju ìnira ọtí gan lọ.
فهي كالآتي: فهو يورث العداوة والبغضاء بين اللاعبين،
Àwọn náà ni wọ́n fẹ́ máa kà yìí. Yóò kọ́kọ́ àkọ́kọ́ tí yóò kọ́kọ́ jogún fún àwọn tí ń ta tẹ́tẹ́ méjì tí wọ́n fẹ́ jọ ta méjì, yóò kọ́kọ́ jẹ́ ẹ̀hẹ́ ti ara yín náà, yóò sì sọ̀rọ̀ ayé dọ̀tá ara yín.
ويصد عن ذكر الله وعن الصلاة.
Yóò tún wá kọ́ di yín bọ́ọ̀lù tí wọ́n gbé sí 7 gẹ́gẹ́ làdáni bí ọwọ́ àkọ́kọ́ sórí kírun tiẹ̀ 6:30 mọ́gàrí ti wọlé, Yọkà súré kí Alájì mọ̀lẹ́ lọ yóò ẹ̀yẹ mọ́ kíjà mọ́ bọ́yẹ́ dé sàlẹ̀ mẹ́ bẹ́ẹ̀ wọ́n wá tẹ̀ rẹ́gbẹ́rẹ́gbẹ́ rí pé ilé bọ́ọ̀lù ní lọ. Ah, kí ló dé Alájì ó ní òun ti kí tòun Ọlọ́run wọn nígbà àwọn àdá kí ni látara pé ọ́sàfẹ̀wò bọ́ọ̀lù. Ẹ dákun, òrùn tí wọ́n gbé sásìkò òrùn fún yín, bọ́ọ̀lù tó gbé sásìkò òrùn, wọ́n fẹ́ fi kọ́ di kẹ́ má rí wọn kí.
وهذا لا يعني أن مشاهدة الكرة القدم على شاشة التلفزيون حراما إلا إذا كان على سبيل الفريضة.
A sọ pé kéèyàn wo bọ́ọ̀lù, a pé lára mọ̀ fún yín o. A sì sọ pé Islam ò fẹ́ kéèyàn wò, a sì sọ pé Islam sọ pé kéèyàn má gbà. Àmì ìtànkà láti sọ fún yín ni pé èyí tó bá rí kọjá lárí agbọ́n ni pé kò di òsè lọ́wọ́. Èyí tó rí kọjá lérí agbọ́n ni pé ó di ọmọ kówó rẹ̀ dànù, ó di ọmọ fi ta tẹ́tẹ́. Ìtàn sọ fúnra ń bẹ̀ pé kò dànù.
ويفسد المجتمع بتعويد الناس على البطالة والكسل.
Láìláì yóò sì wọ́n tó wá jogún fáwọn ènìyàn láti wí pé ní yóò sọ wọ́n dẹni tí ó lóró ju pé bàbá wò yìí tán á lọ kírun, bàbá ṣe yìí tán á sì tọ́lọ́hún. Yóò sọ wọ́n dẹni tí ó lóró ju tó fi wá jìnnà sí tọ́lọ́hún.
بانتصار الربح بدون كد ولا تعب.
Yóò wá sọ ọmọnìyàn dẹni tí ó máa retí èrè tó wọ́n jẹ ń bí bọ́ọ̀lù wíwò láì ṣe wàhálà. Nígbà yẹn wà bí bọ́ọ̀lù tó ní bàbá ti gbá yìí tán, òun lọ ra mọ́tò kíákíá nù. Kí ló gbé kalẹ̀ tó ń tà tó ń tàta rẹ̀ mọ́ àní bí kíní bá ti jẹ́ ní àá gbogbo orí eléyìí Islam ọ̀faramọ́.
كم من أسرة تشردت وتحطمت وافتقرت بعد أن كانت تعيش بين أحضان الثروة والغنى.
Ẹ dákun, mélòó mélòó fámìlì tó ṣe pé wọ́n ti dolòṣì látara arú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bí yẹn bá ń dẹtí gbọ́ dáadáa, èèyàn mọ̀ pé látara tí wọ́n ń pè ní tẹ́tẹ́, ó ti sọ fámìlì míì dolòṣì. Ẹni tí ń gbowó oṣù bọ̀ láti fi iṣẹ́ tó sì lọ bí èyí tó gbajúmọ̀ ń gbà kan tẹ́ ẹ máa ń ní, wọ́n sì gba gbogbo owó oṣù yìí lọ́wọ́ rẹ̀, tó wá délé tó ní wọ̀ fáwọn lówó oṣù, ìyàwó àtọmọ wọn bẹnu sẹ̀mí rádaràda. Ẹ dákun, níbo ló ti dáa?
فكان ذلك دمار والهلاك لتلك الأسر.
Ẹ dákun, ọ wá padà di pé ní irú fámìlì tá a wí, wọ́n padà dẹni tí wọ́n ń parun díẹ̀díẹ̀ látara ibi àtàrà ẹ̀rí nǹkan jẹ, wọ́n padà wá da tọrọ jẹ nínú ayé.
كما انتهى الأمر بالكثير من اللاعبين إلى قتل أنفسهم بالانتحار.
Wọ́n padà ọ padà ẹtún wá wò ń bi eré tá à ń sọ yìí, ó tún padà bí débi pé ní wọ́n parí ayé wọn síbi pé wọ́n tún para wọn kí pé ní alágbájá ò ní sun ayé lónìí fún tó ṣẹlẹ̀. Ẹ dá kòkòrò ọlọ́mọbẹ ńbọlélé yìí ti bá tọ́lọ́mù, ńbọlé ti bá tà náà Muhammad.
وتناسوا قول النبي صلى الله عليه وسلم إذ يقول: من تردى من جبل فقتل نفسه فهو في نار جهنم يتردى فيها خالدا مخلدا فيها أبدا.
Allahu Akbar. Àná Muhammad sallallahu alaihi wa sallam ń sọ fún wa pé ẹni tó bá ṣe kí ni?
من أسقط نفسه من جبل.
Ẹni ó bá sọra rẹ̀ kalẹ̀, ẹni ó bá sọ látòrí òkè nísìn, tó wá mọ̀ọ́mọ̀ fúnra rẹ̀, tó wá jábọ́ fúnra rẹ̀, tó sì pa ẹ̀mí ara rẹ̀,
فقتل نفسه فهو في نار جهنم.
Ànábì ni yóò máa bẹ́nu nágbére ni.
يتردى فيها خالدا مخلدا فيها.
Yóò máa bẹ́nu nálẹ́ni tí yóò máa dààmú dàgbé, tí yóò máa dààmú dàbú.
أي يسقط من الجبل متواليا متتابعا.
Yóò máa yóò máa lẹ́ni tí yóò máa já sínú iná, láti inú iná kan bọ́ sínú iná kan, yóò sì máa bẹ́ẹ̀ lọ gbére tẹ́lẹ̀ kò ní fà jáde ńbẹ̀.
ومن تحسى سما فقتل نفسه، سما فقتل نفسه.
Ẹni tó bá dákẹ́.
من تحسى سما أي شرب سما.
Ẹni tó bá mu ìwọ kan.
فقتل نفسه.
Tí ìwọ yìí wá padà mú kúrò láyé tó fi pa ara rẹ̀.
فسمه في يده.
Tí ìwọ náà sì ń bẹ lọ́wọ́ rẹ̀.
يتحساه في نار جهنم خالدا مخلدا فيها أبدا.
Irú ẹni bẹ́ẹ̀ wọ́n máa fún un nírú wọ̀ yìí mu, yóò sì máa bẹnu jahannama lẹ́ni tí ò ní ríbi jáde, tí ó sì máa bẹ́ẹ̀ lọ gbére.
عباد الله.
Apẹ̀yẹrú sọ̀rọ̀.
ولا تزال الأيام
Ọjọ́ ayé ò ní yẹ kòkò.
تظهر من مدار الميسر.
Tí ó máa ṣàfihàn fún wa ìnira tí ń bẹ lára ọtí mímu, tí ń bẹ lára tẹ́tẹ́ títa.
لم يكن معروفة من قبل.
Eléyìí tí ó gbajúmọ̀ síwájú tẹ́lẹ̀.
فيتجلى لنا صدق كتاب الكريم.
Ọ̀rọ̀ Ọlọ́run tó sì sọ fún wa tó fi ṣe é léwọ̀, gbogbo ìgbà ní ọmọ mọ́lẹ́gbò sí wa o.
الذي لا يأتيه الباطل من بين يديه ولا من خلفه.
Eléyìí tọwọ́ bàjẹ́ òní kan ọ̀rọ̀ Ọlọ́run níwájú, Bẹ́ẹ̀ ni kò ní kàn lẹ́yìn látara pé ní ń ṣe tẹ́tẹ́ lé wọ̀ fún wa.
تنزيل من حكيم حميد.
Ọ̀rọ̀ tó yí pé kó sọ̀kalẹ̀ lọ́dọ̀ ẹnì kankan, lọ́dọ̀ ọba tọ́jọ́jọ̀gbọ́n tó sì jọba tí ọlá rẹ̀ kọrí ká gbogbo nǹkan ni.
قال تعالى: يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام
Ó ní mọ̀pẹ́ ìtẹ́ gbọ́lọ́gbọ́. Ẹ̀rí ká ta tẹ́tẹ́, ká mu tí gbogbo wà rádaràda ní gbogbo ẹ̀ pátápátá ní.
رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون.
Ẹ̀gbin lọ́jẹ́ nǹkan rádaràda ni nínú séèṣù ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ agbáni ni ẹ̀ jìnnà sí kẹ́lẹ́ bàjẹ́ ni tí wọ́n máa nà o.
إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء
Ṣètánì fẹ́ kírètì ọ̀tá láàrin yín ni, ó fẹ́ kírètì kẹ́ ẹ lè rí ìbínú Ọlọ́run jẹ̀lẹ́kẹ́ ni.
في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة
Níbi ọtí mímu àti níbi káta tẹ́tẹ́, ó sì fẹ́ gbé yín jìnnà sọ́ba tó dá yín ní fá.
فهل أنتم منتهون؟
Ẹ dákun ẹ̀yin yìí, ṣé ẹ ní tají ní ẹ̀yin ènìyàn?
فهاتين الآيتين
Ẹ rí àyà méjèèjì tá a kà yìí.
تأكيد لتحريم الميسر
Wọ́n fi ń kàn ń pa fún wa pé ní àní ká ta tẹ́tẹ́, ọba tó dá wa ló ṣe léwọ̀.
بأكثر من وجه.
Níbi ọ̀pọ̀lọpọ̀ gbogbo ọ̀nà pátápátá ní Àlùkùránì.
أولا، لأنه قرنه بالخمر والأنصاب، أي قرن الميسر، أي عطف الميسر على الخمر والأنصاب
Alákọ̀ọ́kọ́, wọ́n ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n so káta tẹ́tẹ́, wọ́n sì so pọ̀ mọ́ ká mutí
والأنصاب يعني عبادة الأصنام.
àti ká máa ṣe kíni, ká máa sin òòṣà. Wọ́n to gbogbo ẹ̀, wọ́n so pọ̀ mọ́ra wọn.
ثم أخبر عن هذه الأشياء بأنها رجس،
Wọ́n wá fún wa ní èròǹpa gbogbo ń ta wí pé gbogbo ẹ̀ pátápátá gbá ẹ̀gbin ni.
فكلمة الرجس
Ẹ̀rí tó kẹ́límà tó ń pè lẹ́gbìn,
لم يطلق في القرآن إلا على الأوثان،
wọ́n èé lò rárá ní Àlùkùránì, wọ́n á máa lò fáwọn tí wọ́n ń sin òòṣà ni.
وهو يدل على التنفير والشجر الزديد.
Ìmá tọ́ka lérí kíni lórí àgbákò ńláńlá àti fìtínà ńláńlá àti gbogbo tí ọ̀dà ni wọ́n máa lórí Jésù fún.
عباد الله،
Apẹ̀yẹrúsàn Ọlọ́run,
تعالوا معي.
ẹ dákun ẹ máa bọ̀ pẹ̀lú wa o.
وأخيرا
Nígbẹ̀yìn,
لم يكتفي بذلك، لم يكتفي بما مضى،
àti ìgbà tító pẹ̀lú gbogbo nǹkan ti lọ.
فجعله من عمل الشيطان،
Ẹ̀rí wọ́n ro gbogbo ń tá a wí pátápátá, wọ́n rò sínú Jésù.
وعمل الشيطان إنما هو الشر والفحشاء.
Ẹ wá rí Jésù, òun náà ni iṣẹ́ burúkú àti gbogbo tí ọ̀dà tọ́kàn kan ní tẹ́yìn náà máa ní.
قال تعالى: ومن يبتغي خطوات الشيطان فإنه يأمر بالفحشاء والمنكر.
Ọlọ́run bá lè fi sọ báyìí pé ẹni tó bá lè pé ní ojú ọ̀nà èṣù lọ fẹ́ tẹ̀, èṣù fúnra rẹ̀ ó máa pààyàn láṣẹ gbogbo tí ọ̀dà ní ọmọ ní ọmọ ṣe, gbogbo tí ó burú jù láyé ni ó tún máa tì sí ọ.
رابعا، وعقب على ذلك بقوله: فاجتنبوه لعلكم تفلحون.
Ẹlẹ́ẹ̀kẹrin, eléyìí tọ́lọ́run bá fi ń gẹ̀yìn ọ̀rọ̀ náà fún wa ni pé ó ní gbogbo tí ọba dá láyé ẹ̀ jìnnà sí, kẹ́ ẹni dẹni tí ó jèrè láyé pẹ̀lú ọ̀run ni o.
خامسا،
Ẹlẹ́ẹ̀karùn-ún,
ثم رتب على هذا الاجتناب الفلاح
ó tún wá ro, ó tún wá rò pọ̀ mọ́, ó tún wá tó pọ̀ mọ́ jíjìnà sí gbogbo tá a wí, ó tún ro kíni papọ̀ mọ́ èrè ń jẹ, èrè ń jẹ, ó tún rò papọ̀ mọ́ pé bẹ́ẹ̀ bá ti jìnnà sí gbogbo tí mo wí tí mo ní ọ̀dà yìí o, ẹ jèrè tọmọtọmọ àti tẹbítẹbí àtara ni o.
بقوله لعلكم تفلحون. استغفروا الله يغفر الله لي ولكم.
Ẹ̀wọ́ Ọlọ́run láfẹ́ríjì, ọba tó dá wọn ó fẹ́ríjì wá láyé, ó sì fẹ́ríjì wá lọ́run.
عباد الله، تعالوا معي لنسأل هؤلاء الناس الذين يتقامرون
Ẹ̀yẹ rúṣin Ọlọ́run, ẹ wá pẹ̀lú mi ká lè bi àwọn ènìyàn gbogbo àwọn tí wọ́n ń ṣe irú wà táwọn wí látàárọ̀ yìí,
ماذا استفادوا منه؟
kí lẹ ṣàǹfààní bí ń tẹ̀ ń ṣe gan.
هل تغيرت أحوالهم من أسوأ إلى الأحسن؟
Ṣé ìṣesí yín yí padà kó ń bi ta ní ọ̀dà yìí, ayé yìí dá ọ wá padà kó ń bi tí ọ̀dà ayé yìí sì padà lọ bí tọ́da àríṣẹ́ ti di mílíọ̀nìyà, ti di bílíọ̀nìyà ni?
كلا،
Ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ bá bí wọ́n rí pé èsì rẹ̀ ni kò rí bẹ́ẹ̀.
بل كان الحال أسوأ مما كان عليه من قبل.
Ẹ padà discover pé ní báyé wọn ti dáa tó ń jọ wọn ètí ìbẹ̀rẹ̀ tẹ́tẹ́, ayé wọn ti burú nísìn débi wípé kọ́dà bọ́ bá gbàgbó lẹ̀ tó ń sálọ àlá lọ, bọ́ ti wọnú mọ́sátọ̀ gbàgbé aago ó sì ti gbé.
عباد الله، اعلموا أن الطمع أو الحرص في الرزق لا يجعلك غنيا،
Afẹ̀yẹrúsọ̀ Ọlọ́run, ẹ lọ́ọ́ mọ̀ dáadáa ẹ̀yẹrúsọ̀ Ọlọ́run, kátàn máa mọ bẹ́ẹ̀ dì báyìí láì ṣiṣẹ́, Àti mo fẹ́ dolówó láì wọ́nà bí wọ́n á ti dé yàn kò lè sọ ọ́ dolówó, ó dolòsì káyìn ayé rẹ̀ náà ni.
والرضا بما قسمه الله لك لا يجعلك فقيرا.
Ẹ wá rí béèyàn bá wá rọ́nà míì ju ti ń ṣe lọ tó yẹ pé tẹ́rẹ́tẹ́rẹ́ náà ní fi ń jẹun, ó sì yá yọ ọkàn pẹ̀lú ẹ̀kọ́ wá gbára tọ lọ́hùn fún ara Ọlọ́hun ní òsì ọlọ́lọ́rọ̀ lójú àwọn èèyàn, wọ́n tún máa rá kàdédé rẹ.
أخي في الله، اتق الله وارض بما قسم الله لك.
Ẹ yọ ọmọ ìyá mi nú ẹ̀sìn. Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Sórí bó ti rí máa yọ́nú sí pé bọ́ba tó dá ọ ti ṣe ọ́ nù, bọ́ bá yọ́nú sí bẹ́ẹ̀ táwọn máa yọ́ padà dájú tiẹ̀ lọ fá.
واحفظ نفسك من الإفلاس في الدنيا.
Ẹ dákun, wá sọ ẹ̀mí ara rẹ níbi gbogbo àgbákò ayé yìí tí ń rí kọjá lọ yìí, kọ́dà tó tún dá gẹ̀rẹ́gẹ̀rẹ́ tí èdè bìkan tó tún dé lọ rí.
وانخزي يوم القيامة.
Dákun, wá páyà ìtìjú tí mẹ́mẹ́ tọ́lọ̀ nílùú tí wọ́n bá ti ń ṣe irú ẹ̀, ayé wọn ò dojú délẹ̀, bọ́ bá tún dọ̀la àlìkìyámà, àgbákò lálá tún ṣẹlẹ̀ sí wọn.
يوم ينظر المرء ما قدمت يداه.
Ọjọ́ tí gbogbo wa àti tá a ṣe ń kọ̀kọ̀ tá a fẹ́ kẹ́nìkan rí, ó ń kálukú ní ọjọ́ fojú rí àwọn tí ń pè ọ́ lẹ́ni yìí lálùkìyà láyé, wọ́n padà rí ọ pé àsọmọ yẹ̀yẹ́ làwọn àbá náà.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Bẹ́ẹ̀ bá bẹ̀rù nǹkan kan, ẹjẹ́ á bẹ̀rù jọ tí gbogbo wa tá a máa dà gẹ̀rẹ́gẹ̀rẹ́ bá a ti máa dà gẹ̀rẹ́gẹ̀rẹ́ lára fáwọn, bẹ́ẹ̀ ló ń kálukú ó máa dà gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Gbogbo ntẹ́mi kọ̀ọ̀kan sí lọ́ba tó dáwọ́ fi lé lọ́wọ́ pẹ̀sán rẹ̀ ní ọba mi ò ní ṣàbòsí fẹ́ nìkan.
وفي الختام، قال تعالى في الحديث القدسي:
Níparí, Ọlọ́run bọ́ba àlékè ń sọ fún àná Muhammadu àdìsí kùdìsí rẹ̀.
عبدي، عبدي، إن رضيت بما قسمته لك،
Ó ní ẹrú mi, ẹrú mi, tọ́ bá yọ́nú sí ntọ́ mi Ọlọ́run bá pín fún ọ,
أرحت نفسك وبدنك.
tó orí ẹ̀mí rẹ ó ti fún un nísinmi ni, bẹ́ẹ̀ lára rẹ̀ ó sì ti dá ìsinmi sínú ara rẹ̀, ó ti gbéra rẹ̀ kúrò nù kọ́ ọmọ wa fi jojúmọ́ banújẹ́ lónìí.
وكنت عندي محمودا.
Lọ́dọ̀ mi ìrẹ ẹrú tó ọba níbẹ̀ tó fẹ́ mi tẹ́mi rẹ̀ ti sinmi, ó ti dẹni tẹ́mi Ọlọ́run ọmọ yìí tí sì máa fún un ní gbogbo tó bá ti ní máa fún un.
وإن لم ترضى بما قسمته لك،
Mi bá wá padà rí ọpẹ́ ẹrú tó yẹ pé ní bó ti wà lọ́wọ́ rẹ tó ń rí tẹ́rẹ́tẹ́rẹ́, àwọn títí wọ́n pọ̀ ní wọ́n náà tó ń nága ó pé kó sì ṣe páwa ni wọ́n ń pè báyìí, kó sì ṣe páwa la jòkó lérí àga ọmọ yìí tó ń bá kínú ayé rẹ nù ni.
سلطت عليك الدنيا تركض فيها ركض الوحش في البرية.
Èmi Ọlọ́run ọba, èmi Ọlọ́run ọba tó dá ọ, èyí padà fàyè ṣàdánwò fún ọ débi pé báyé ti ń lọ níwọ́n náà máa lé, bó ti tún dàgbà débi pé òjò kó lẹ́jà mọ́sálásí kọ́ ọmọ ṣe lọ́wọ́ fún ara rẹ lọ́mọ ilé kọ́ńtíráàtì káàkiri lọ́dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ ẹnu ọmọ tó bí àwọn atúkà alábùkù alágé ẹjọ́ kó bá ń bèrè èwo fìtínà bó ti ń yọ kún mú lọ́mọ tọ́ mẹ́. Èmi Ọlọ́run ọba ayé rẹ jẹ́ débi pé gbogbo ayé ní ọmọ pé títí ẹ ti bàjẹ́.
فالعياذ بالله من ذلك.
Ọlọ́run má já wòrú pọ̀ mọ́nú ayé bẹ́ẹ̀.
ولا ينالك منها إلا ما قسمته لك.
Bó ti wá lè wò ó lè lé ayé náà tó, ó ní rí nǹkan kan nínú ayé àbí tèmi Ọlọ́run bá ní ìkànnì ọlọ́wọ́ náà ní ọ̀jẹ̀ tiẹ̀.
وكنت عندي مذموما.
Sọ wá rí bó ti ráyé, bó ti gbádùn ayé, torí pé ní bó ti gbádùn ayé òun náà lọ́dọ̀ èmi Ọlọ́run ò ní jẹ́ ní ẹ̀yìn lọ́dọ̀ mi. Ẹni tèmi Ọlọ́run máa bú ni pé ń bi bàbá yìí tó dàgbà dé ayé ní tó ń lé káàkiri.
عباد الله، إن الله يأمركم بالثلاث.
Apẹ̀yẹ bí sọ Ọlọ́run. Ọlọ́run pa yín láṣẹ kẹ́ ẹ sí nǹkan mẹ́ta.
وينهاكم عن الثلاث.
Ó sì kọ nǹkan mẹ́ta fún yín pé ẹ má débẹ̀.
إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى.
Ọlọ́run ní ẹ ṣe dọ́gba dọ́gba, ẹ ṣe dáadáa, àwọn mọ̀lẹ́bí yín ẹ jẹ́ wọ́n gbádùn yín bẹ́ẹ̀ ti lásìkò lọ́wọ́, ẹ jẹ́ kí ìyàwó kù nù ayé tiwọn náà.
وينهى عن الفحشاء والمنكر والبغي.
Ọlọ́run ní ìwà tọ́ka kọ́ ìwà àgbèrè, ìwà pòkì, Ọlọ́run kọ̀ fún yín pé ó kálukú yín bẹ́ẹ̀ tí wọ́n lè dàgbà tó ẹ̀ jìnnà sí.
يعظكم لعلكم تذكرون.
Wá sí lọ́lọ́run ṣe fún yín bẹ́ẹ̀ bá rántí Ọlọ́run, tẹ́ẹ̀fì rántí Ọlọ́run lo ayé yín, tẹ́ẹ̀fì wá bọ́lọ́run dáadáa.
وها نحن في رحاب مسجد حسبنا الله.
Àwa ní mọ́ṣáláṣí wa láti lọ láwùyá yìí.
نرفع أكف الضراعة إلى الله.
A kó ọwọ́ wa dúró wájú Ọlọ́run báyìí o.
اللهم لا تجعل الدنيا أكبر همنا.
Má jẹ́ ó jásí páyé ní destination wa tá a máa lé kí ayé o.
ولا مبلغ علمنا.
Má jẹ́ ó jásí páyé náà làwa náà tún rajú mọ́ láà máa lé kí.
ولا تسلط علينا بذنوبنا من لا يخافك فينا ولا يرحمنا.
Má ṣe wá láàfáà tí ọmọ kìlọ̀ káwọn èèyàn fayé lẹ̀ tó ti báwa náà wọ́n tún bá wa mọ́kọ́, wọ́n tún ká wa mọ́kọ̀rọ̀ pé àtàwọn àfáà náà mẹ́mẹ́.
اللهم آت نفوسنا تقواها.
Jẹ́ bẹ̀rù Ọlọ́run kún kẹ́kẹ́kẹ́ nú ẹ̀mí wa Ọlọ́run.
وزكها أنت خير من زكاها.
Wá bá wa fọ ẹ̀mí wa mọ́, ìwọ lọ́ba tó olóore ní fífọ ẹ̀mí mọ́.
ربنا لا تدع لنا في مقامنا هذا ذنبا إلا غفرته.
Ọlọ́run má fẹsẹ̀ kan lẹ̀ fún wa ń bí adó yà bí kò fẹ́rí jẹ wá ká tó délé Ọlọ́run.
ولا هما إلا فرجته.
Bíbànújẹ́ ti wò ó lè pọ̀ lára tiwa náà tó kọ̀ sẹ́ni tí gbé kú àfiwọ́ Ọlọ́run bá wa gbé tiwa náà kú.
ولا دينا إلا قضيته.
Gbogbo wa la dó ń gbèsè láyé tá a mẹ́mẹ́ ibà tí wọ́n lè jẹ́ tó pọ̀ sọ́ba kan tá a lè tẹ́wọ́ sí ìwọ Ọlọ́run bá wa san gbèsè wa.
ولا عيبا إلا سترته.
Bẹ́ẹ̀ ni báwa náà ti wà ilá nílá ìbí tiwa náà lára bí yẹn bá fẹ́ sọ ń pa wa yóò níbi tí ó sọ ń pa wa báwa náà dá sí Olúwa ọba báwa bọ̀ àṣírí wa.
ولا مريضا إلا شفيته.
Kò sẹ́nìkan tí ọ̀já láàárẹ̀ máa ní sídákun Ọlọ́run bó ti wọ́n lè pọ̀ tó lára wa wọlọ́ba tó mọ amójúkò tó sì máa káàárẹ̀ kó rà Ọlọ́run wò wá sẹ́ẹ̀.
ولا غائبا إلا رددته.
Kò sẹ́nìkan tí ó tó ti pé àrímọ́ tí ìbá sì kú ọlọ́nà lọ́ọ́ dá gbogbo ẹni tá a bá rí mọ́ àtẹni wọ́n jí lọ àtẹni tí ẹ̀tí ẹ̀rí mọ́ ẹ̀mọ́ bí ó gbà Ọlọ́run bá wa dá padà.
ولا هما من حوائج الدنيا إلا قضيتها ويسرتها يا أرحم الراحمين.
Kò sọ̀rọ̀ kan nínú àwọn bùkátà àlámàrí ayé kò sẹ́ni tí jẹ́ ọ̀rọ̀ fún yàn àbírí Ọlọ́run dákun Ọlọ́run jálámàrí tó alọ́ ọ̀rọ̀ jẹ́ aráyé sí.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة وقنا عذاب النار.
Ayé wa tá a wá àti wa lọ́jọ́ dá. Àti àmọ́ Ọlọ́run jẹ́ ọ́ dá. Má jẹ́ àwọn náà Ọlọ́run.
قوموا إلى صلاتكم.
Ẹ̀jẹ̀ á lọ kí Ọlọ́run kọ́kẹ́ gbogbo wa sọ́ọ̀kù.